Hello, sir.
Yes, sir.
So Yes, sir.
Mr. Quadri.
Daddy, ẹ káàbọ̀ sórí ètò, sir.
Okay. Ọláyínká Ọláníran ló ń pè láti United States.
Yes, sir. Ẹ ṣeun gan, bàbá. Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Yes.
Ẹ kú ìfẹ́ wa.
Ẹ dẹ̀ kú iṣẹ́ ta.
Ẹ dẹ̀ kú ìfọkànsí wa.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Ah, mo fẹ́ kí gbogbo iléeṣẹ́ QH Radio
QH Radio, ẹ ṣeun gan, sir.
fún gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe.
Ẹ sà, mo tiẹ̀ Àárín tẹ sọ̀rọ̀ dé yẹn, sà, mo fẹ́ béèrè kinní kan, mo dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín, mo fẹ́ wo ojú tẹ fi wò, sà.
Torí ọ̀pọ̀lọpọ̀.
Wọ́n ń pè wá fún àwọn information kan ní Kútọ́nù, Togo. A fẹ́, ẹ mọ̀, West Africa, lápá Ghana, Ghana la wà ní part of West Africa.
Yes, mo mọ̀.
Àwa fẹ́ a fẹ́ extend, a fẹ́ expand àwọn iṣẹ́ wa kọjá lọ sí Togo, Kútọ́nù, Ivory Coast, lọ sí Nàìjíríà padà.
Yeah, mo
A wá fẹ́ sọ fún àwọn kan tó bá jẹ́ ojúlówó fans wa pé a need support wọn. Ṣáà lè sọ support yẹn?
Yes.
Support yẹn ni pé a need Toyota Corolla kékeré tí àwọn staff wa tí wọ́n lè máa gbé travel láti Ghana lọ sí Togo, lọ sí Cotonou, lọ sí Nàìjíríà, lọ sí Ivory Coast fún àwọn ìwádìí tó bá jẹ mọ́ tán bá pè wá fún ìwádìí. Ṣé idea yẹn, ṣé kò bá àdìsá tá a bá béèrè lọ àwọn tó jójúlówó fans wa?
No, not at all. No, not at all. Not at all. Torí pé kí iṣẹ́ lè gbòòrò.
Kíṣẹ́ lè gbòòrò sí, bẹ́ẹ̀ ni.
Yes. Ẹ nídìí nǹkan ìrìnsẹ̀.
Èmi tiẹ̀ ní personal car ti tèmi wà torí àwọn staff wa.
No, kò ń sọ̀rọ̀ personal.
Bẹ́ẹ̀ ni.
It's never about personal.
Ẹ ṣeun, sir.
But nǹkan tẹ́ ń béèrè yìí kò kọjá àyè. Kò ń ṣe nǹkan tó kọjá àyè rárá.
Ìyẹn mo ṣe ni mo máa fi idea yẹn kí n kọ́kọ́ bí léèrè.
Torí pé kí iṣẹ́ yín kó túbọ̀ lè extend sí.
Bẹ́ẹ̀ ni sir.
Kẹ́ lè extend ẹ̀ kọjá boundary tẹ́ wà right now.
Tá a wà, bẹ́ẹ̀ ni, daddy, bẹ́ẹ̀ ni, daddy.
So nǹkan tó wà fún nìyẹn.
Ok, ẹ̀yin èèyàn.
And I bet you nǹkan tẹ̀dẹ̀ ń rò yẹn yìí, nǹkan kékeré lẹ pé. Ó dìgbà tẹ́ bá tọwọ́ bọ̀ kẹ́ tó mọ̀ pé ó ju nǹkan tẹ̀yìn gan rò lọ.
Tó ránṣà ń pè wá ká yọjú sáwọn ní Togo, ká yọjú sí Kòtónú. Àwọn ará Nàìjíríà gan sọ pé ẹ bá ọmọ Nàìjíríà ní wá sáà ti fà wọ́n lẹ̀ ní aláǹbọ̀ padà ń bẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé daddy tí wọ́n wà lórí ìlà bá wa sọ̀rọ̀, torí èrò ọkàn tí wọ́n gangan wọn tí ì sọ, àbí daddy?
Bẹ́ẹ̀ni.
Mo rí pé tẹ́ ẹ pè mí fún gangan, ẹ̀yin ò tiẹ̀ tí ì sọ rárá. Mo kàn béèrè àìmọ̀ràn lọ́wọ́ yín ni.
Àtọ̀.
Ẹ jọ, mo fẹ́ fi Mo fẹ́ fi opportunity yẹn kéde fún gbogbo ẹ̀yin èèyàn wípé as soon as possible, I need the support yín.
Nǹkan tó dáa lẹ sọ.
Ṣé wá rí support tá a need yẹn, mi ò fẹ́ kí ẹ̀yin tẹ́ ẹ̀ lówó lọ́wọ́ kẹ́ wá torí pé ẹ nífẹ̀ẹ́ wa kẹ́ lọ inconvenient ara yín. Mi ì fẹ́ kẹ́ ẹ dá sí o. Ọ̀rọ̀ tá a sọ yìí, èèyàn kan lè lágbára kó ní, "Quadri, èló ni mọ́tò yẹn? Iye báyìí," kó dẹ̀ ló ń fún wa lówó yẹn. Èèyàn méjì lè sọ pé, "Okay, èló ni mọ́tò yẹn? Jẹ́ kí mi fún ẹ ní half." Ó lè jẹ́ pé èèyàn mẹ́ta ló lè ra mọ́tò yẹn fún wa. Ẹ jọ, a need the Toyota Corolla tí wọ́n máa táwọn staff wa máa gbé travel láti Ghana lọ sí gbogbo West Africa, torí gbogbo ibẹ̀ náà làwọn Yorùbá wà. Ẹ jọ, ó wà important. Ẹ wá jẹ́ kí n forí ọ̀fẹ́ yẹn for the first time, ẹ jẹ́ kí n pàkà nọ́mbà yẹn. A fẹ́ expand, bí daddy ṣe sọ, a fẹ́ kíṣẹ́ yẹn gbòòrò kó kárí gbogbo West Africa. Fún ẹ̀yin fans wa tó bá jẹ́ pé Ọlọ́run bò láṣìírí tẹ́ lówó láti support wa, ìwọ tó bá ní, má bá wọn dá sí o, torí ẹlòmíì wà á torí pé òun nífẹ̀ẹ́ Quadri, ah, mo gbọ́dọ̀ bá wọn dá sí, kò dẹ̀ sówó lọ́wọ́. Ẹjọ́ ẹ̀yin yẹn, mo fẹ́ mi ìfẹ́ kẹ́ ẹ dá sí rárá. Àwọn tó lówó tó jẹ́ pé tó bá fún wa lówó yẹn, wọn tiẹ̀ ní feeling ẹ̀ àtọ́ ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, ẹnìkan lè pè wá pé òun nìkan lè ra mọ́tò yẹn fún wa. Èèyàn méjì lè sọ pé jẹ́ kí n fún ẹ ní half. Èèyàn mẹ́ta lè ra, èèyàn mẹ́rin péré ládùúrú millions of fans ta ní, ó lè èèyàn mẹ́ta lè ra, èèyàn mẹ́rin lè ra, èèyàn kan gan lè rà fún wa. Ṣùgbọ́n tó bá fẹ́ support wa, ẹ jẹ́ kí n pe account number yẹn: 00, ẹ bá mi kọ́ fẹ́yìn tẹ́ bá ní interest láti support wa, 0053007115. Access Bank ni, Hamzat Quadri náà ló wà ń bẹ̀. 0053 another 007115, Access Bank, Hamzat Quadri. Ẹ gba nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: 0053007115, Access Bank, Hamzat Quadri. Daddy, ẹ máa bọ̀rọ̀ tí yín bọ̀ sà.
Yes, gẹ́gẹ́ bí support ẹ̀ṣẹ̀ mention tán, ájúṣe fún yín.
Àmín sà.
Yeah. So mo kàn tún, yes, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ tẹ́lẹ̀ pé mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu.
Ẹ ṣeun sà.
Pé ẹ ṣe fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe.
Yes sir.
Lórí sport, lórí òṣèlú, lórí gbogbo àwọn nǹkan tó ń yọjú káàkiri.
Yes sir.
Most especially lórí iṣẹ́ tẹ́ ṣe, tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ ti Mohbad yìí.
Mohbad, bẹ́ẹ̀ ni, yes sir.
Yes, nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀ ni pé lóòótọ́ owó ń wọlé ń sìn, ọmọ yìí sì tún ó sì tún máa rí ju nǹkan tó ń rí lẹ́yìn ikú ẹ̀ yìí.
Ìyẹn ọmọ tó kú.
Torí gbogbo àwọn iṣẹ́ tó ti jáde. Yes.
Táwọn èèyàn ń wò, tí wọ́n ń wò.
Ọmọ Mohbad yìí gangan fún rẹ̀.
Tí wọ́n ń wò.
Yes, gbogbo bọ́n ṣe ń download, tó ń ṣe everything yìí, owó ń wọlé gidi gan tí ò ń ṣe kékeré. So nǹkan tí mo wá fẹ́ sọ lórí ìyẹn ni pé kí ló dé tí àwọn family tó foríkorí kí wọ́n dá bó ṣe pé kó adopt hospital kan, or tí wọ́n bá lè build hospital kan, kó equip ẹ̀ lórúkọ Ìmọ́lẹ̀ tó ti sọ ara ẹ̀. So that torí tẹ bá wo circumstances tó withstand ikú ẹ̀ yìí, wọ́n ṣe a diagnosis fọmọ yìí kó tó administer abẹ́rẹ́ fún. So gbogbo irú àwọn equipment tó jẹ́ pé ó níye lórí, tó jẹ́ pé wọ́n lè fi máa help àwọn òṣèré, tírú celebrity bíi tiẹ̀ yìí ò ṣe ní tún lọ kúrukú tí òun kú yìí, tí wọ́n ní fíẹ̀ pé ok, wọ́n ní doctor, wọ́n ní kinní kan, but eléyìí kó jẹ́ ẹgbẹ́ music industry. Ok, tẹ́ bá wo irú nǹkan tó ṣẹlẹ̀ sóun yìí náà, ẹ wo Dẹ̀jọ́ tó ń fúlù náà, òun náà sì kó kú ni. Ẹ wo Ray Murphy. Ray Murphy náà, ẹnìkan náà administer abẹ́rẹ́ fún kó tó di pé ó gba òdì, kó tó ṣe gbé lọ sí hospital. Ẹnìkan ti kọ́kọ́ fún lábẹ́rẹ́ ní Ray Murphy tó kú recently náà. So kí ló dé tí ẹgbẹ́ òṣèré tí wọ́n forí korí, bó ṣe pẹ́gbẹ́ òṣèré bá lọ hospital tí wọ́n lọ́tọ̀ ni, tí àwọn ẹgbẹ́ music industry náà tó máa ní owó ń wọlé fún wọn? Ẹ wo iye tó ń wọlé ní music industry, ẹ wo Davido, ẹ wo gbogbo wọn, ẹ wo Wizkid. Wọ́n lè adopt hospital tí wọ́n bá tiẹ̀ fẹ́ kọ́ hospital tuntun. Bó jẹ́ pé ìbá diagnosis lásán náà kàn máa ṣe níbẹ̀ yẹn, tí wọ́n á diagnose wọn láti mọ kí ni nǹkan tó ń ṣe wọ́n, láti lè mọ, ok, àwa diagnosing hospital àti diagnose ẹni báyìí, then I recommend ẹ lọ rí doctor ẹ. Ní US ń bíbà yìí, tí mo bá lọ rí doctor tó kọ oògùn fún mi fún orí fífọ́, ìyàwó mi ò lè lo that same oògùn forí fífọ́. Torí pé tí wọ́n bá administer oògùn fún yín, wọ́n ti kọ́kọ́ ṣe test ẹ̀jẹ̀ yín, wọ́n ti ṣe everything, wọ́n ti wo nǹkan tó máa bá yín lára mu. Tẹ́ bá wá lọ sí pharmacy, ẹ̀ lè róògùn yẹn gbà lójú ẹsẹ̀, wọ́n á ní kẹ́ wá in the next one hour.
Wọ́n máa ṣe oògùn títí yín lọ́tọ̀ ni.
Àbí kẹ́ wá, yes, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe lójú window ni. Wọ́n á ní kẹ́ lọ, kẹ́ padà wá, àbí kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa shop nínú ẹ̀yìn pharmacy store yẹn, kẹ́ máa lọ shop káàkiri. Wọ́n á pè yín lórí rédíò tó ògùn yín bá ti rédíò. Ojú ẹsẹ̀ tó bá ti pè yín lórí rédíò, ẹ kàn lọ sójú window pharmacy wọn, ẹ lọ gba oògùn yín. So oògùn tó ń administer fún mi fún inú rírun kò lè ṣiṣẹ́ fún ọmọ mi fún inú rírun, bóyá bá ṣe jọ jẹ́ ẹ̀jẹ̀ kan náà.
Ok, inú mi
So ń bíbà yìí, wọ́n máa examine everything. Ok, ẹni tọ́wọ́ ẹ̀ wú tó fọwọ́ gbá windshield mọ́tò, gẹ́gẹ́ bọ́n ṣe sọ, ó yẹ kó lọ sí hospital kó kọ́kọ́ diagnose ẹ̀, kó ń sọ̀rọ̀ abẹ́rẹ́. Ok, ẹ wo ọ̀rọ̀ abẹ́rẹ́ yìí ń sìn, àìmọye ẹni tí ó ti yí lọ́wọ́ báyìí ń sìn. Ẹ wo irú Ray Murphy yẹn náà, tẹ́ bá lọ wo gbogbo kinní ẹ̀, abẹ́rẹ́ náà kọ́kọ́ fún lé kó tó di pé ó yíwọ́, tó ṣẹ̀yẹ̀ di pé wọ́n ń lọ sí hospital, kọ́ńdẹ̀ tó dé hospital, òun náà ti dákẹ́.
Ah, ok.
So advice mi ni pé kí wọ́n dá hospital kan, kówó jọ, kan dá hospital sílẹ̀ tó máa ní oríṣiríṣi àwọn equipment, tá dẹ̀ ní standby generator tí ò ń sọ̀rọ̀ pé iná lọ, tí ẹgbẹ́ òṣèré kan tó bá ní any problem, tó dẹ̀ máa ní ambulance tó jẹ́ pé wọ́n á lè tètè rush ẹ̀ lọ síbẹ̀. Ok, ẹ diagnose ẹ, ẹ wo nǹkan tó wọ́n máa fún tó bá lè bá lára mu, tí ò dẹ̀ ní kọjá àwọn. Àmọ́ ń sì bóyá oògùn tí wọ́n administer fún nínú abẹ́rẹ́ yẹn, fún ni or whatever. Gbogbo yẹn ni doctor àti ṣe fún yín tí wọ́n á dẹ̀ jẹ́ kẹ́ mọ̀ pé okay, kò lè lójú iye milligram báyìí. So irú yẹn á lè help ẹgbẹ́ òṣèré kan ní hospital tiwọn, bó dẹ̀ jẹ́ pé wọ́n máa adopt hospital kan ni tó jẹ́ pé doctor á máa wà 24 hours, tí wọ́n sọ̀rọ̀ pé a doctor ò sí on stand. Ẹ lè dé hospital ní US ń bíbà yìí kẹ́ má rí doctor anytime, any day, any moment tẹ́ bá débẹ̀. Òru ni o, ọ̀sán ni o, alẹ́ ni o, ìdájí ni o, ẹ rí doctor.
Èèyàn á rí dókítà.
So yes, then lára àwọn owó tó ń wọlé yìí, mo wish pé wọ́n lè ṣe, torí ó ti ní record label tó pè ní Ìmọ́lẹ̀ already.
Fúnra ẹ̀.
Yes. So irú ìyẹn sì yìí, tẹ bá wò ó, tí ó jẹ́ pé wọ́n lè máa fi help irú àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ní ògo bí irú títí ẹ̀, kán má tún lọ há sí abẹ́ irú àwọn tí wọ́n máa lò wọ́n nílò ẹrú, tí wọ́n á ní dandan tẹ́ ẹ̀ bá ti sáì iye ọdún báyìí, àwọn ò lè gbà yín wọlé. Irú owó yìí kí wọ́n fi ṣe charity, kí wọ́n fi immortalize orúkọ Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ tó ti orúkọ tó ti launch fúnra ẹ̀ tẹ́lẹ̀.
Yes, kí wọ́n fi immortalize orúkọ yẹn, kí wọ́n máa fi help àwọn artist tó ṣẹ̀ṣẹ̀ ń dìde, tí wọ́n fi ní tún lọ sign agreement nírú under irú èèyàn bíi ti irú ti Naira Marley.
Ó ń yé mi dáadáa o.
So that wọ́n ti irú under record label ẹ̀, wọ́n ti ní personal lawyer tiwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n á state everything fún yín, tí wọ́n á jẹ́ kẹ́ rí, tí wọ́n á jẹ́ kẹ́ mọ̀ pé ok, tó bá sign agreement báyìí, iye ọdún kan ní, ọdún 2 ni. Wọ́n ṣe lamẹ́ríkà dáadáa, tó jẹ́ pé àìmọye nurses náà mú wọlé láti Africa, láti every other part of the world, tó jẹ́ pé àwọn tí wọ́n mú wọn wọlé yẹn, wọ́n á sọ pé ok, ẹ máa lo iye ọdún báyìí pẹ̀lú àwọn o. Wọ́n á dẹ̀ gba ilé fún yín, wọ́n á fún yín ní mọ́tò. Tẹ́ ẹ̀ bá mọ mọ́tò wà, wọ́n á arrange fún bus tó máa máa gbé yín. So àwọn yẹn, ẹ̀ ṣiṣẹ́ wọn fún wọn tí wọ́n á fi make owó wọn padà. So ńgbà tó bá dẹ̀ make owó padà tán, wọn ò ní yẹ àdéhùn yẹn, wọn ò ní yẹ àdéhùn yẹn rárá. Bó ṣe ọdún 2 lẹ sign pẹ̀lú wọn, tọdún 2 yẹn bá ti parí, wọ́n á dẹ̀ yọ̀ǹda yín.
Pé kó máa lọ láyọ̀ àtàlàáfíà.
Yes. So based on agreement. So irú nǹkan báyẹn òun ni mo tún ń wò lórí ọ̀rọ̀ ọtí ẹ̀ yìí, pé torí owó ń wọlé, owó dẹ̀ sì máa tún wọlé, kí wọ́n fi ṣe ọ̀rọ̀ industry ẹ̀ láti lè máa fi help àwọn ọmọ tó ní ògo tó ṣẹ̀ṣẹ̀ ń dìde láti lè produce sí market, tó fi jẹ́ pé irú àwọn ọmọ báwọn yẹn ò tún ní lọ há sí irú àwọn ọmọ tó àmì ọwọ́ àwọn tí wọ́n máa gbá wọn lójú, tí wọ́n á dẹ̀ tún máa tún fọwọ́ ọlá tí wọ́n máa fi tẹ̀ wọ́n mọ́lẹ̀. So ó jẹ́ nǹkan míì tí mo tún fẹ́ sọ.
Tẹ tún wò.
Ọ̀rọ̀ ẹ̀ yìí, tẹ bá wo ọ̀rọ̀ ẹ̀, ó fẹ́ dàbí ọ̀rọ̀ Bob Marley ni. Mystery pọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, mystery. Bí ọ̀rọ̀ Bob Marley náà ṣe rí nìyẹn, mystery ó pọ̀ nínú ọ̀rọ̀ Bob Marley àtòrin ẹ̀.
So Ọ̀rọ̀ Mohbad àti ti Bob Marley, ó fẹ́ símí wà símílà.
Yes.
Ẹ ṣáwò, ẹ tàn mọ́lẹ̀ sí fún wa sà.
So ẹ wò ó sìn, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ orin tó ti kọ gẹ́gẹ́ bí DJ
DJ Babs.
Bẹ́ẹ̀, àbí kí DJ tó wà lọ́dọ̀ yín bẹ̀ tó máa ń sọ̀rọ̀ yìí pé ó ti fi iṣẹ́ yìí rọrùn fún àwọn ọlọ́pàá pẹ̀lú gbogbo orin tó ti ṣe jáde. Ok, ó ń sọ, ok, lára irú orin ẹ̀ sì tó ní kí náà ti báwo ló ṣe kọ orin yìí pé kó má bàa fèkólẹ̀, kó má bàa dọ̀bálẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó má bàa fèkólẹ̀.
Naira Marley àti Sam Larry, ṣé wọ́n ti sáré fèkólẹ̀ kó tó di pé wọ́n tún ṣe pick wọn? Wọ́n ti ń dọ̀bálẹ̀ náà nínú jail ńsìn already. So mystery pọ̀ nínú ọ̀rọ̀ ó ti ń mystery pọ̀ nínú ọ̀rọ̀ orin bọ̀bọ̀ yìí.
Ìwọ ló máa fèkólẹ̀.
Jẹ́ pé ṣé wọn sáfẹ́ kólẹ̀? Ó ti kìlọ̀ fún wọn ṣáájú, ó dẹ̀ ti sọ fún ìyàwó ẹ̀ wípé eléyìí lẹ máa ṣe mọ́ o tẹ́ ẹ bá stop.
Mystery pọ̀ ńbẹ̀.
Ó lóun dẹ̀ swear, ó lóun swear pé eléyìí lẹ máa ṣe mọ́.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń go viral lóòótọ́.
Ó dẹ̀ rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ lọ sí pélé iná fẹ́ ṣe mọ́.
Toró ti di ọ̀rọ̀ gbogbo àgbáyé, ọ̀rọ̀ gbogbo àgbáyé ni.
Nínú orin yẹn náà ló ti sọ pé òun ò ń ṣe womanizer, pé Naira Marley ló sọ òun di oní drug, ló dẹ̀ sọ òun di womanizer. Ó sọ náà nínú àwọn clips ẹ̀ kọ̀ọ̀kan.
Lẹ́fi ní Lẹ́fi ní mystery pọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀.
Yes. So ẹ wo àárín yẹn tó dẹ̀ tún ní pé àwọn náà fún òun lóbìnrin yẹn, gẹ́gẹ́ báwọn èèyàn dẹ̀ ṣe ń fúnra pé Naira Marley ti ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọ yìí, Sam Larry ti ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọ yìí, tó fi di pé àwọn méjèèjì fi lè lọ sí Dubai, tó fi lọ ń ṣe kí ló ti ń pè?
DNA tán ní Kẹ́mi Olúnlọ́yọ̀ ni wọ́n ṣe DNA, àbí? Bẹ́ẹ̀ ni.
Yes, DNA. So but ó dáńsìn tó jẹ́ pé wọ́n lọ ṣe DNA yẹn láti lè mọ who is fully the owner of the child. So arabi tó fi yẹ pé àwọn fi ọ̀pọ̀lọpọ̀ fi ń funra sí ọmọbìnrin yẹn, ìyẹn Wùmí sìn nìyẹn, torí pé obìnrin tí wọ́n fún ẹ tí ò ń ṣèwọ fún rẹ̀ lónìí, kò sí bọ́kàn irú ẹ̀ ṣe fẹ́ balẹ̀ nínú ilé láti gbé pẹ̀lú irú obìnrin yẹn. Èèyàn máa máa doubt ẹ̀.
Ọkàn ò ní balẹ̀.
Arabi tó fà á tó fi ní pé Mohbad tó fẹ́ lọ ju ọmọ yẹn sómi ńgbà kan nìyẹn.
Ìyẹn ló fọ́nì jù sí yẹn gbà tá a gbọ́rọ̀ yẹn pé àsìkò kan bẹ tí Mohbad ti sọ pé òun fẹ́ lọ ju ọmọ sínú omi rí. Ẹ dákun, kí lọkọ ntọ́kọ àti ìyàwó bá fi lè fa ọ̀rọ̀ dé level yẹn, ó mìpò lágbára nìyẹn o.
Yes, gẹ́gẹ́ bí research ọmọ Olúnlọ́yọ̀ tí ó sọ̀rọ̀ lórí pé kán lọ ṣe DNA lórí ọ̀rọ̀ ọmọ yẹn, torí pé ọmọ yìí ti sọ nínú orin ẹ̀ náà pé òun ò ń ṣe womanizer, àwọn náà kọ́ òun, òun ò dẹ̀ ń ṣe oní drug, àwọn náà fi kọ́ òun. So ọmọ tẹ̀dẹ̀ ti lò kù lẹ́gbẹ́lé òun lọ́wọ́. So irú yẹn sì yìí, bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin ọmọ tí kò máa monitor life ẹ̀ ni, ẹ̀yin monitor life ẹ̀ níta, ẹ̀ dẹ̀ fi èèyàn tí tó monitor life ẹ̀ nínú ilé.
Ah, kí ló wá lè tó bẹ́ẹ̀?
So àárín ọ̀tá ló wà.
Òun náà dẹ̀ ń pariwo, ó dẹ̀ ń pariwo
Àwọn points tí mo kàn fẹ́ fàyọ òun náà ni ti ọ̀rọ̀ studio ẹ̀ tí wọ́n máa tag ní Ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ tó jẹ́ orúkọ tó ń jẹ́ orúkọ tó ń jẹ́.
pẹ̀lú àwọn owó wọlé yìí, so that Kán lè máa fi produce àwọn young artists tuntun so that orúkọ ẹ̀ á fi wà immortalized. Then tí wọ́n dẹ̀ ní hospital tí ò ń ṣe pé bóyá tí wọ́n bá lè ṣe o tó lè tóbi débi pé wọ́n lè máa treat àwọn òṣèré ń bẹ̀, but at least kàn tẹ̀ ní equipment tó lè diagnose kí ni sickness tó ń ṣe ẹ́, ká tó mọ irú oògùn tó yẹ ká fún ẹ.
ká tó mọrú oògùn tó ẹni yẹn máa lò.
Nǹkan tó ń ṣe l'Amẹ́ríkà nìyẹn, wọn nǹkan dédé. Mo rántí ìgbà kan tí mo sick, ọ̀tá mi dẹ̀ ń lọ́dún mọ́lẹ̀ ní lobby ní everywhere, but wọ́n lè help me until tí wọ́n máa ṣe gbogbo test. The result of the test has to come out kí wọ́n tó lè administer anything fún mi. Omi lásán náà kàn fún mi pé kí n mu.
Ah.
Amẹ́ríkà ò ní, wọ́n ò ní treat anything o until tó ń bá ṣe gbogbo test tó yẹ kán ṣe. Ara nǹkan tó dẹ̀ fà á tí Dr. Michael Jackson fi wà lẹ́wọ̀n dé ní nìyẹn, torí pé ó lọ administer abẹ́rẹ́ fún lé láì lọ ṣe diagnosing àti everything. Ọkùnrin yẹn wà lẹ́wọ̀n lé nìyí. Odindi doctor kò dẹ̀ lè jáde l'Amẹ́ríkà kó practice mọ́, torí pé tí irú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ó lè ṣe mọ́ l'Amẹ́ríkà yìí.
Odidi doctor. Ah ah.
Tó bá jáde lẹ́wọ̀n, kò lè ṣiṣẹ́ doctor yẹn mọ́.
N tó gbé dẹ́wọ̀n nìyẹn.
Yes, o need láti kọ́kọ́ examine ẹni yẹn, kẹ́ diagnose, kẹ́ ṣe gbogbo ẹ̀, but ìwọ kàn ń da abẹ́rẹ́ bò ó, dẹ̀ sọ fún ẹ pé, ah, kìíní yìí ó sì ń ṣohun, kò tún wá fún òun ló fún rẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ fún ẹ, kò tún wá fún òun lábẹ́rẹ́ mi, ó dẹ̀ tún lọ fún ó dẹ̀ mọ risk tó wà lórí iṣẹ́ títí ẹ. So license ẹ̀ náà máa kọ́ gbẹ́sẹ̀ lé
Ah, ó ga o. Ó ga o, ó ga o. Ẹ ṣe
kó tó di kó di kówó wà lẹ́wọ̀n sí.
Ẹ ṣe gan, daddy. Ìmọ̀ràn ńlá lẹ mú wá yẹn o.
Yes, sir. So, ẹ kú iṣẹ́ takuntakun.
Ìmọ̀ràn gidi. Ìmọ̀ràn gidi lẹ mú wá yẹn o. Ìmọ̀ràn gidi lẹ mú wá yẹn o.
Olúwa túbọ̀ máa fún yín ṣe.
Àmín, daddy, àmín. Ẹ ṣe gan ni sà, ẹ ṣeun sà. Ah, ẹ̀yin èèyàn tó bí bàbá yẹn ṣe ní ká jẹ́ káwọn wí tinú tàwọn ẹni pọ́rọ̀ tí wọ́n mú wá yẹn, ó kù sọ́wọ́ gbogbo wa. Ẹ jẹ́ ká jọ rò ó nǹkan tí wọ́n sọ yẹn, kí ni nǹkan tá a rí sí o. Wọ́n ní pé gbogbo owó tó ń wọlé nínú music orin Mohbad, Tí wọ́n bá lè raise ẹ̀, kán fi kán kówó yẹn jọ, kán máa fi build up àwọn upcoming artists, kán dẹ̀ ní hospital tí wọ́n máa ra àwọn equipment tó máa jẹ́ equipment tó máa diagnose àwọn èèyàn láti mọ kí ni nǹkan tó ń ṣèyàn kó tó di pé wọ́n fún yàn ní oògùn tàbí abẹ́rẹ́. Ìyẹn máa jẹ́ nǹkan tó máa lò láti máa fi rántí Mohbad. Tó a jẹ́ pé kẹ́ tún watch out fún another program. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.